Oyè jíjẹ ti ìbílẹ̀ Ìbàdàn kò pé méjì kárí gbogbo àgbáláyé. Nítorí náà a gbọ́dọ̀ máa rántí àwọn baba ńlá tí wọ́n gbétò yẹn kalẹ̀ pé Ọlọ́run ló fi sí wọn ní ọpọlọ. Nítòsí fi rí bẹ́ẹ̀ kò ju wípé nígbà tí Lágelú tó jẹ́ ẹni tí àwọn òyìnbó ń pè ní general nínú ológun ní Ilé Ifẹ̀, tó tún jẹ́ ọmọ ọba ní Ilé Ifẹ̀, ìgbà tó gbéra ní Ilé Ifẹ̀ pẹ̀lú àwọn èèyàn rẹ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé, bóun fẹ́ lọ dá ìlú tuntun tòun sílẹ̀, ó bọ́ lọ́n sọ̀rọ̀. Ọlọ́run ní kó máa nìṣó. Tó bá ti fẹ́ dúró síbi kan, tó bá tún ti bọ́ lọ́n sọ̀rọ̀, wọ́n á ní kò débẹ̀ títí títí ó fi dé ibi tí wọ́n ń pè ní Àwọ̀tán lẹ́gbẹ̀ẹ́ Polytechnic, Polytechnic ní ọ̀nà Apẹtẹ kárí.
Apẹtẹ.
Ibẹ̀ ló gúnlẹ̀ sí. Àtàwọn tó ń tẹ̀lé pé mo ní lọ ẹ̀wà nìṣó ń bẹ̀. Àwọn èèyàn tí wọ́n kọ́kọ́ halẹ̀ mọ́ wọn torí eégún, aṣọ sí lójú eégún, ó dá rúkèrúdò sílẹ̀, wọ́n ságun òkè yẹn lọ. Ibẹ̀ ni wọ́n ti ń jẹ òro àgbàdo.
Àbí bẹ́ẹ̀ ni òwe Ìbàdàn ọmọ àjòròsùn ti jáde?
Òwe kọ́, oríkì ni.
Oríkì, mo tọrọ àforíjì.
Òro, àgbàdo, mọ́ngòrò, òrombó, ẹ̀fọ́, nǹkan tó ṣàjẹ́ nǹkan oko tó ń pè ní fruit ni wọ́n ń jẹ. Ìgbín
Àbájọ ti yé mi báyìí.
Àwọn wá mú ìkarahun ìgbín yẹn, wọ́n wá fi fọ́ orí tí a tún lè pè ní ẹ̀kọ.
Ẹ̀kọ́ ní jẹ́ orí.
Orí ẹ̀kọ́ ni.
Àgbà ò ní tán lẹ̀.
Wọ́n á fi fọ́ mu kí wọ́n tó wá padà wá sálẹ̀. Wọ́n tó padà wá sí agbègbè orí yangi ní ọjà Abanísìn. Kí Olúyọ̀lé tó wá wá látọ̀yọ́ kọ́ wá bẹ̀rẹ̀ ètò Ìbàdàn yìí tá a wà nísìn ní Ìbàdàn kẹta.
Ìbàdàn kẹta.
Tí Lágelú ní àkọ́kọ́. Ìgbà tán ságòkè yẹn, àgbà tán sọ̀kalẹ̀ ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Èyí tí àwọn Olúyọ̀lé wá dá sí ní ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta yìí.
Àwọn tó bá fẹ́ wá síbàdàn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí èbó ń pè ní valiant, akíkanjú.
Akíkanjú.
Nítorí ibùdó àwọn ológun ni. Nígbà yẹn Ọ̀yọ́ Empire ó ti fọ́. Kò ń ṣe Ọ̀yọ́ tó wà ní bíi 30 ìṣẹ́jú síbàdàn ní ìsìn o. Ọ̀yọ́ ilé tàkọ́kọ́ ó wà ní ibi tó ń pè ní àdúgbò àwọn Ìbàrìbá nísìn, tẹ́yìn bá ti kọjá Kwara tó ń lọ sí ọ̀nà Niger area, Niger State ni ó ti fọ́. So gbogbo àwọn Yorùbá wọ́n wá ń rìn wá sálẹ̀, wọ́n rìn wá sálẹ̀, kálukú wá ń tẹ̀dó sí ibùdó, àwọn míì padà sí Ilé-Ifẹ̀, àwọn kan wọ́n lọ dúró sí agbègbè rẹ̀. Wọ́n wá wò pé wọ́n mà ní ìlú tuntun kan mà ti wà tó ń jẹ́ Ẹ̀bá Ọ̀dàn ní orúkọ rẹ̀ àkọ́kọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé ibi tí wọ́n tẹ̀dó sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀dàn, a place near the savannah, Ẹ̀bá Ọ̀dàn.
Ẹ̀bá Ọ̀dàn.
Àmọ́ wọ́n gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ́dọ̀ níta gbọ́ yẹn, wọ́n á ní pé Ìbàdàn béèrè kó o tó wọ̀ ọ́, bọ́ọ̀ bá láyà ó lè wá. So àwọn ológun àwọn náà wá tẹ̀dó síbí. Àwọn náà ni wọ́n sì lọ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ń gbé ogun bọ̀. Ṣé mo sọ fún ẹ pé wọ́n ti tú Ọ̀yọ́ ká?
Ọ̀yọ́
Sàlámì Ìlọrin ọmọ Fúlàní ó ti fọgbọ́n ète gba ìjọba Ìlọrin mọ́ Àfọ̀njá lọ́wọ́. Wọ́n wá ní àwọn ń bọ̀, àwọn ò lọ fi idà kan òkun. Ẹ̀ bá dẹ̀ fẹ́ fi idà kan òkun láti Sókótó tó ti ń bọ̀ tó ti dé lónìí, ó di kán máa bọ̀ níbi tá a pè ní gúúsù yìí. Kójú má rí bí gbogbo ara Bí àwọn Ìbàdàn wọ́n wá wòra wọn pé a ti lé ọ̀tá lọ, a ti ṣẹ́gun, èmi jù ọ́, ìwọ tó mi, kó má lọ dá wàhálà lẹ̀.
lògùn ẹ̀.
Wọ́n wá tó oyè yẹn pé ok, tó o bá ti lè lọ sójú ogun, tó o mú nǹkan bọ̀ látọjú ogun, tó o kẹ́rù bọ̀, tó o bá ti lè fẹ́ ilẹ̀ Ìbàdàn, wọ́n wà fún ẹ lóyè ní Balógun. Àwọn Balógun nìkan ló ń joyè tẹ́lẹ̀. Ìgbà tán wá rí i pé ogun tán Ìbàdàn, gbogbo ibi tán lọ wọ́n ti defeat, wọ́n ti ṣẹ́gun.
Wọ́n ti ṣẹ́gun.
Àwọn àkókè àwọn àgbààgbà tí máa ń wà nílé tá a bá tiẹ̀ lọ jagun yìí, ẹ jẹ́ ká to oyè fáwọn náà. Òun ló fi jẹ́ pé ìlà méjì ló ń lọ sórí ìtẹ́ Olúbàdàn nísìnyí, táwọn Balógun àti ti àwa tó ń pè ní ẹgbẹ́ àgbà láyéjọ́sí tó ń jẹ́ Olúbàdàn line lónìí.
àti ti Olúbàdàn Mo sì ń bọ̀ wá bí ìbéèrè náà.
Ìyẹn ló wá fi jẹ́ pé nígbà tẹ́ pá lágbára ni gbogbo wọn, ìdílé kankan ò lè sọ pé òun lòun mọ̀ ìjọba ilẹ̀ Ìbàdàn lọ o. Wọ́n ní ẹ̀jẹ̀ àtó o.
Wọ́n ṣe dà.
Ẹ̀jẹ̀ àtó o.
Wọ́n ṣe dà.
Wọ́n jẹ́ oyè mọ́gàjì ilé yín. Olúbàdàn tó bá tẹ́ lọ́rùn yóò mú mọ́gàjì joyè sápọ̀ ọ̀dọ̀ Balógun àbí sọ́dọ̀ Olúbàdàn line. Wọ́n wàá máa gòkè bọ̀. Ló fi jẹ́ pé gbogbo ilé ìdílé nìbàdàn tó bá ti ní mọ́gàjì tí wọ́n jẹ́ ètò òyìnbó ń pè ní pure indigenous family, gbogbo wa la jọ ní ẹ̀tọ́ sí orí àlééfà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, èyí táwọn òyìnbó ń pè ní republican, tí kò ń ṣe pé permanent, torí nílùú míì ìdílé kan ṣo ni ìjọba àbí ìdílé méjì.
ẹ̀tọ́ Tàbí ìdílé méjì, bẹ́ẹ̀.
Ilẹ̀ Gẹ̀ẹ́sì tó kó Nàìjíríà lẹ́rú, tó jẹ́ colonial master ńgbà kan rí, ìdílé kan ṣo níjọba ń bẹ̀.
Ìdílé kan
Holland, Norway, gbogbo ibi tí wọ́n ti ń jọba níbòmíì, ìdílé kan ni. Àmọ́ ní àhín ní Ìbàdàn, gbogbo wa náà ni alẹ́tọ̀ọ́ sí i. Kó rí wá gbé mọ́gàjì, kọ́lọ́n jẹ́ kan gbé sókè, kó rí gbé olóyè, kó gbogbo olóyè. Àdúrà tí ẹbí máa ń ṣe nìyẹn tó máa fi ọ̀jẹ̀ mọ́gàjì, ó gbóyè wọlé bàbá rẹ̀.
Bàbá rẹ̀.
Tó o bá wá ti bẹ̀rẹ̀ sí joyè, gbogbo èèyàn máa ṣàdúrà fún ọ pé ìwọ náà ó gbé adé Olúbàdàn wọlé bàbá rẹ̀.
A jẹ́ pé ìbéèrè tí mo fẹ́ béèrè nísìn, ẹ̀yin náà lẹ ti bá mi ṣe àtọ́nà lọ síbẹ̀. Òun ni pé kí ni à ń pè ní ìrólé? Ẹ ti ṣàlàyé díẹ̀ nínú mọ́gàjì jíjẹ nílẹ̀ Ìbàdàn, àti pé báwo ni wọ́n ṣe ń yan mọ́gàjì nílẹ̀ Ìbàdàn. Mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé ìrólé àti mọ́gàjì.
Mọ́gàjì, tẹ́ ẹ bá wò ó, èdè Haúsá ni.
Ẹ̀hẹ́n, èmi náà ka ìtàn kan tó sọ bẹ́ẹ̀ pé èdè Haúsá mọ́gàjì.
Àmọ́ ní ti eégún wọnú ẹran náà ni ẹran wọnú eégún. Ẹni tó jẹ́ olórí ẹbí òun náà ni ó rólé, ọkùnrin ní rólé. Òtúmọ̀ rẹ̀ ni pé gbogbo ẹbí ó jókòó, wọ́n fọwọ́ sí i pé olórí ẹbí wa rèé, mọ́gàjì.
Fọwọ́ sí i.
Ìyẹn ní tilé mọ́gàjì àtàwọn ẹbí, torí tó bá jẹ́ pé ìdílé tòótọ́ ni nìbàdàn, bẹ́ẹ̀ ṣe bá ṣe nílé nígboro la gbọ́dọ̀ ní oko.
Oko, bẹ́ẹ̀ni.
Mọ́gàjì àtàwọn aráalé àtàwọn ẹbí wọn lóko, wọ́n tún wá ṣèpàdé pẹ̀lú àṣẹ látẹnu mọ́gàjì, wọ́n wá yan baálẹ̀. Òun ló mọ̀ ṣe ètò èrè oko, bí nǹkan oko ṣe wálé, wọ́n ṣe fún mọ́gàjì àtàwọn aráalé ní nǹkan ọdún, ìṣàkọọ́lẹ̀ ilẹ̀ báwọn. So bó bá ti rólé, o ti dolórí ẹbí yín. Mọ́gàjì wa ni àpèjẹ rẹ̀ ń jẹ́. Mọ́gàjì ni olórí ẹbí.
Mọ́gàjì ló lórí ẹbí, torí ẹ̀ làwọn Yorùbá ní àwọn àgbà ṣe máa ń pòwe pé mọ́gàjì ni àgbà oyè. Kí ló dé tó ń pè lágbà oyè?
Kò ṣe sórí ní ilẹ̀ èèyàn dúdú, Ìbàdàn ló fẹ̀ jùlọ ní ti ìbú àti òró.
Òró, bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń ṣètò yìí nísìnyí, gbogbo wa la mọ̀ pé Ìbàdàn bẹ̀rẹ̀ láti Bàkátàrì lọ́nà Abẹ́òkúta. Bàkátàrì, ó fi lè tètè yí ọ, ṣé o máa pátá gàǹgà?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Tó bá kúrò ní àpáta, ó dé àdúgbò kan, Erin kọjá Obé.
Erin kọjá Obé.
Military Secondary School, Nigeria Wire and Cable. Ọmọ lọ, ọmọ lọ, ọ wà dé Ọ̀mí Àdìo.
Ọ̀mí Àdìo.
Ó kọjá rélùwé.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ọmọ lọ, tó o bá yà sọ́tún lọ sọ́nà ọ̀dọ́, ọmọ lọ, ẹ̀ẹ́dẹ̀ ìyànà Ìbàràpá.
Ìbàràpá.
Apá òsì lọ sọ́nà Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá máa kan àwọn ìlú bíi Kílà, Olódó.
Mo mọ̀. Mo mọ̀ gbogbo bẹ́ẹ̀.
Bàkátàrì yẹn ní àlá wa pẹ̀lú àwọn Ẹ̀gbá.
Bàkátàrì. Ẹ̀gbá.
Tábà wá tún padà láti, tábà ṣẹ́rí padà láti Bàkátàrì tó ń tó tọ̀ bọ̀, tó kọjá àpáta, tó kọjá odò ọ̀nà, téèyàn dé Dùgbẹ̀, tó bá fẹ́ gba àárín ìgboro, tó gba Mọ́kọ́lá, tó yàsápá Àlàáfíà, Queen Elizabeth Street, tó bọ́ sí Agodi, Government House, tó bọ́ sí Wo Road, tó dé abẹ́ Ìwó Road, tó kọjá ìyànà Mọ́nàtán, tó mórílé ọ̀nà Ilé-Ifẹ̀, tó ń lọ, tó kọjá Gbági Tuntun, Nigerian Brewery, tó ń lọ, tó ń lọ, tó kọjá Alákíá oníbàálù, tó ń lọ, tó ń lọ.
Gbági Tuntun. Alákíá. Dégbà yìí.
Adégbàyí, ọ wà débi odò Àṣejìrẹ́.
Àṣejìrẹ́.
Lórí bíríìjì Àṣejìrẹ́ ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni àlá wa Pẹ̀lú àwọn Ọ̀ṣun.
Pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ni.
Ṣé ìlú nù àbórílẹ̀-èdè?
Orílẹ̀-èdè.
Wo bí tá a ti bọ̀ o, Bàkátàrí àwa fẹnu sọ Àṣejìrẹ́. Bí Ìbàdàn ṣe rí nù.
Ìbàdàn tóbi, ó tóbi. Ká tún má tí ì mú lọ síbi ẹni pé èèyàn ń lọ ọ̀nà Ọ̀yọ́ àbí Èkó.
Wo gbogbo ọ̀nà express nísìnyí. Kó wá wo mọ́gàjì agboolé Ìbàdàn àti ilé àtoko tó bá ṣúrẹ̀ papọ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ wípé tó o bá jẹ́ ká mú àpẹẹrẹ kan nísìn, wo irú government house, ilé tí ìjọba, government house tí àwọn gómìnà máa ń gbé wọn lágòdì, sọ̀kalẹ̀ wá kó o máa wo NTA níbi junction lọ́ọ̀kan, yàsápọ̀ ọ̀tún, kó kọjá àwọn Operation Burst, ó kan Boy Scout, ó kan ọ́fíìsì àwọn tó ń ṣe àjọ ìdìbò lápọ̀ ọ̀tún, ó kan lé ẹgbẹ́ ọmọ àjòròsùn, kó lọ tààrà, ó dé roundabout Total Garden, Yàsápọ̀ ọ̀tún, kó o tún máa lọ sọ́nà secretariat.
Roundabout Total Garden.
Tó bá débi bíríìjì, yes, overhead bridge roundabout secretariat, yàsápọ̀ ọ̀tún, kó lọ padà sí government house padà. Ṣé o ti rí ibi tá a draw yẹn? Ṣe ọ̀pọ̀ ìlú mi nu?
Bẹ́ẹ̀ni.
Ìlú mi kò tiẹ̀ tó báwọn ní Nàìjíríà, nílẹ̀ Áfíríkà. Wo bí tá a ra yọ ọ́n.
Kódà àwọn ìlú mi tí wọ́n fi ṣe olúùlú ìpínlẹ̀ ìmí kò tó bẹ́ẹ̀ tí mo lè sọ ní orílẹ̀-èdè yìí.
Kó wá wo irú ètò wọn lè fàyọ láàrin ti Bàkátàrì dé Àṣejìrẹ́, lọ sí gbogbo àwọn apá ìlà oòrùn Ìbàdàn, lọ sí ti ìwọ̀ oòrùn Ìbàdàn, pẹ̀lú agboolé, pẹ̀lú oko tán bá papọ̀ náà sọ pé mọ́gàjì Ìbàdàn bí Ibòmíì.
Ó joyè ibòmíì lọ.
Wọ́n bá wo nǹkan tó ń pè ní population, ènìyàn, land size, ìbú àti òró ilẹ̀, economic farmlands, produce àbí mineral resources tó wà nílẹ̀ ni wọ́n fi sọ bẹ́ẹ̀ pé mọ́gàjì Ìbàdàn ó jọba bòmíì lọ o.
Ẹ ṣé. Ẹ kí ló wáá dé tí wọ́n fi ń pe jíjẹ oyè mọ́gàjì ní ìrólé, àti pé kí ni ojúṣe mọ́gàjì gangan?
Òun náà ni mo ti kọ́kọ́ ṣàlàyé síwájú yẹn. Ṣó wá rí láti jẹ mọ́gàjì?
Ẹ tí ì bá mi tan ìmọ́lẹ̀ sí ìrólé.
Òun náà nu àní olórí ẹbí tí wọ́n máa yàn tó máa rólé. Àmọ́ ńjọ́ tán bá fi ẹ́ jẹ mọ́gàjì, àwọn nǹkan kan wà tó máa ṣe, wọ́n á ní òun rólé.
Ẹ ṣe bá ń tàn mọ́lẹ̀ sí dáadáa.
So níbi pẹlẹbẹ ọ̀lẹ̀ tí wọ́n máa ń wíhun, mọ́gàjì ọkùnrin ní jẹ́ nínú ẹbí. Kan tó fi yàn jẹ mọ́gàjì, gbogbo ẹbí gbọ́dọ̀ fọwọ́ sowọ́pọ̀ pé mọ́gàjì ta fẹ́ múlẹ̀.
Ta fẹ́ mú rè.
Ṣùgbọ́n ní àwọn ìdílé míì, torí kò sẹ́ni tí nǹkan rí òwò, àwọn tó máa ń dìde pé àwọn fẹ́ jẹ mọ́gàjì, wọ́n lè ju ẹnìkan lọ, wọ́n lè tó méjì, wọ́n lè tó mẹ́ta. Ẹbí wọn ó forí korí náà ni tí wọ́n sọ pé wò, ẹ jẹ́ kí a gbé fún ẹni yìí. Mọ́gàjì yẹn gbọ́dọ̀ jẹ́ ẹni tí èbó ń pè ní majority, torí tán bá ní ẹbí, family nìyẹn, compound, agboolé nìyẹn.
Agboolé.
Agboolé míì, ẹbí tó mẹ́ńbẹ̀ wọ́n lè lé ní 20, wọ́n lè tó 30.
Bẹ́ẹ̀ni o.
Kó má bàa síjà, mọ́gàjì tó gbéṣẹ̀, bóyá ẹbí A ha ló ti wá, mọ́gàjì tuntun yóò wá láti ẹbí B, kó ba lè kárí. So ńjọ́ tí wọ́n bá ti wá yàn yẹn, wọ́n wá ṣe ìpàdé gbogbo ilé àti àwọn tó ń bẹ ní àárín ìgboro àtàwọn tí ń bẹ ní ẹ̀yìn odi.
Ẹ̀yìn odi.
Gbogbo wọn wà.
Ó wálé.
Wọ́n wá ṣe ìpàdé pé àwa ẹbí báyìí báyìí o, afẹnukò ayan lágbájá yìí ní mọ́gàjì wa tuntun. Kò tí ì di mọ́gàjì o, nítorí ìbò ń pè ní mọ́gàjì elect ni o, àwọn yàn ni o.
Wọ́n yàn án.
Tán bá ti wá ṣèpàdé yẹn, wọ́n wá kọ̀wé sí kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn pé àwọn ẹbí báyìí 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 ní àdúgbò báyìí báyìí báyìí, a ṣe ìpàdé ní ọjọ́ báyìí, afẹnukò láti yan ẹni báyìí ní mọ́gàjì wa. Àwa ń fẹ́ kí kábíyèsí Olúbàdàn kẹ́ ẹ bá wa fàṣẹ sí i, kẹ́ ẹ sì bá wa fi ẹnu àti àṣẹ yín pé ó di òun nìyẹn.
Òǹtẹ̀lú.
Nínú ìwé mi, mo sọ síbẹ̀ pé gbogbo Olúbàdàn ni wọ́n ti jẹ mọ́gàjì rí. Gbogbo mọ́gàjì kọ́ ní di Olúbàdàn.
Ìbàdàn. Ah,
Kọ́lọ́run jẹ́ kó orí kálukú kànkè.
Àmín.
Ìtumọ̀ wípé gbogbo Olúbàdàn ti jẹ mọ́gàjì rí ni, ìtumọ̀ rẹ̀ ni pé ibi tí ó ti bẹ̀rẹ̀ nu. Bí ìgbà tí ọmọ primary 6 àbí ọmọ SS3 tó bá ra fọ́ọ̀mù JAMB, òun fẹ́ lọ yunifásitì àbí polytechnic, mọ́gàjì ní tí mọ́gàjì jẹ́nu.
JAMB. Ẹ̀kọ́ gíga.
Ibẹ̀ ni ó ti máa nàgà Tẹ́bí ó mọ̀ ṣàdúrà pé Ọlọ́run jẹ́ kí ògbóyè wọlé bàbá rẹ̀.
Ẹ ṣe. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé mọ̀lẹ́bí ló yan mọ́gàjí tí wọ́n wá gbé lọ fún Olúbàdàn pé a ti yan lágbájá báyìí o gẹ́gẹ́ bí mọ́gàjí wa, ẹ bá wa fohùn tẹ̀lú. Tírúfẹ́ mọ́gàjí òun, torí mo mọ̀ pé ẹni tó bá jẹ mọ́gàjí òun náà ní àwọn òfin àṣemáṣe àbí bẹ́ẹ̀ kọ́, pé eléyìí ló gbọ́dọ̀ ṣe, eléyìí ò gbọ́dọ̀ ṣe. Tírúfẹ́ mọ́gàjí tó bá wá ṣe àṣemáṣe, ǹjẹ́ àwọn mọ̀lẹ́bí wọ́n ní agbára láti yọ gẹ́gẹ́ bí mọ́gàjí?
Ẹ má jẹ́ ká tí ì fo apá ibì kan. Ṣé o pé mo ní tí wọ́n bá kọ lẹ́tà tí wọ́n láwọn ṣe pàdé tán ṣe, òyìnbó ń pè ní mọ́gàjí elect.
Bẹ́ẹ̀ ni.
Ní ìwé tó ń kọ sólúbàdàn kó bá wọn fàṣẹ sí nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olúbàdàn pẹ̀lú àwọn ìgbìmọ̀ wọn, wọ́n wá lọ ṣe ìwádìí wípé lóòótọ́ lóòótọ́ ẹbí yẹn Ìbàdàn ni wọ́n.
Ìbàdàn ni wọ́n.
Ẹni tí wọ́n láwọn fẹ́ fi jẹ mọ́gàjí yìí, ǹjẹ́ ìwà rẹ̀, ìṣe rẹ̀, orúkọ rẹ̀ tó ó tọ̀nà sí àwọn tí wọ́n máa ń jẹ mọ́gàjí? Wọ́n lọ ṣe ìwádìí lábẹ́lẹ̀. Tí wọ́n bá wá rí i pé ó yege, kábíyèsí Olúbàdàn ó wá dá ọjọ́ fún ẹbí yẹn pé kán wá sí ààfin. Wọ́n wàá máa bi gbogbo ẹbí yẹn níbẹ̀, mọ́gàjí yín tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ yànda, wọ́n wàá náwó sí i, yóò wà bọ́ sí yóò bọ́ gbangba.
Òun rèé o.
Wọ́n wàá máa lára èyí tí wọ́n wàá fi bí náà ni pé ẹ̀yìn àwọn ẹbí pé ṣé ẹ̀yin lẹ yàn án, ṣé ẹ fọwọ́ sí i? Tí a bá rí ẹnìkan tó náwó sókè pé a fọwọ́ sí i, wọ́n padà lé o. Wọ́n ní kí wọ́n lọ tún tò.
Wọ́n lọ tún tò.
Èmi ilé ẹjọ́ ló gbà wọ́n tẹ̀. Èmi wọn ò tí ì tutù láti bí 20 ọdún. Ṣùgbọ́n ẹbí tí wọ́n bá fẹnu kò àti mọ́gàjì tẹ́ kó tọ́ sí ní ìṣe, ìwà, in character, in deed and reputation, tí gbogbo ẹbí rí i pé eléyìí ni mọ́gàjì wa, Wọ́n bá ti wá yege ní Olúbàdàn wà sọ pé ó di mọ́gàjì.
Ìbàdàn kárí. Mọ́gàjí wa.
Wọ́n wà fún lọ́jọ́ tí yóò rò lé. Ìyẹn làwọn olóyè látọ̀dọ̀ kábíyèsí Olúbàdàn àtàwọn tó máa wá ṣe gbogbo ètò nílé onítọ̀hún nílé family house ẹ̀ ni wọ́n máa fi wá.
A jẹ́ pé ayẹyẹ ńlá ni.
Ah, ó di olórí ẹbí bàbá rẹ̀.
Hey.
Oyè mẹ́ta, ọdún 8 ni mo fi wà ní ìtọ́yìnbó ń pè ní fit kábíyèsí àná Olúbàdàn Arápásọwú, Ọba Yunusa Bankole Ọládọjà Ògúndípẹ̀, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Ọdún 8 ni mo fi jẹ́ ìtọ́yìnbó ń pè ní director of protocol, speech writer. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, gbogbo èèyàn ló sì mọ̀, ẹ̀rí ń bẹ àti nǹkan tó ń pè ní confidant. Ọjọ́ orí mi kéré púpọ̀, but Ọlọ́run ló mọ bó ń ṣe rán kábíyèsí Arápásọwú Olúbàdàn sí mi. Àwọn ni wọ́n kọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ tí mò ń sọ yìí àti táwa náà kà nínú ìwé àti táwa náà rí. Ṣó o rí kábíyèsí Olúbàdàn ìjẹta Arápásọwú, àwọn ni wọ́n sọ fún mi, wọ́n ní oyè mẹ́ta ni ó ṣe pàtàkì nílẹ̀ Ìbàdàn lọ́jọ́ náà tó ń sọ ìṣubú àlàbà ẹ̀. Kábíyèsí, ẹ dákun, ẹ̀ là ń lóye. Wọ́n ní tí wọ́n bá fi ọmọkùnrin ọmọ ọkọ jẹ mọ́gàjì ilé bàbá rẹ̀, bí ìyá rẹ̀ bá ń bẹ láyé, kí ìyá rẹ̀ máa yí nínú yàrá, kó máa yí lọ́ọ̀dẹ̀, kó máa yí ibikíbi, kó máa sọ fọ́lọ́run pé Mo dúpẹ́.
Mo dúpẹ́.
Ìdí rẹ̀ Ìdí rẹ̀ ni pé ní bí ti ìbílẹ̀ o, bá a ṣe bá o, obìn ilé ọkọ ní ti lóyún o.
Kí nìdí? Bẹ́ẹ̀ ni.
Ìtumọ̀ ilé ni pé kò lè gbé Kò lè gbé oyún wá o.
ọmọ àlè wá.
Sọmọ pé ńgbà tó ti lóyún lé ọkọ rẹ̀ ń wọ́n ń wò ó, ikùn ọyọ, yóò bímọ, yóò bóbi, yóò bọkùnrin.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ọkùnrin tó bá bí òun náà, wọ́n máa wò, wọ́n máa wò ó, kó wá wo ọmọ òun náà, ẹbí wa ní òun ni mọ́gàjí àwọn.
Mọ́gàjì.
Ẹ̀ pé ìyá rẹ̀ yóò mọ̀ báyìí pé ẹ wá wo ọmọ tí mo lóyún tí mo bí fọ́kọ mi, ó wá dolórí ẹbí ọkọ mi àtèmi fúnra mi.
Ìjì ńlá ni.
Oyè kìíní nù. Kábíyèsí wọ́n tún sọ pé oyè kejì tó ṣe pàtàkì, tí wọ́n bá wá mú mọ́gàjì tí Olúbàdàn bá fà gòkè, bóyá wọ́n fà sí apá ti Olúbàdàn àbí wọ́n fà sí apá ti Balógun, torí ìyókù kù sọ́wọ́ kádàrá rẹ̀. Kádàrá ní gbéyàn di Olúbàdàn, àyànmọ́ láti ọ̀run. Wọ́n wá ní ẹlẹ́ẹ̀kẹta pabambarì rẹ̀ náà ni olóyè tó wá dádé tó dolúbàdàn, bíi ti kábíyèsí Òdúgadé, bíi ti kábíyèsí Arápásọwú, bíi ti kábíyèsí Ọ̀pẹ́ǹdé, bíi ti kábíyèsí Àṣàǹkẹ́, bíi ti kábíyèsí Akíntáyọ̀.
Bíi ti kábíyèsí fìjà.
Kábíyèsí o.
Kábíyèsí gbogbo tí wọ́n ti jẹ oyè Olúbàdàn.
Nílẹ̀ Ìbàdàn.
Àyànmọ́ ni.
Mo mọ̀ pé àwọn aráalé náà, gbogbo bá a ṣe ń sọ ni wọ́n bá wa fi ọkàn bá lọ, tí mo sì mọ̀ pé àwọn èèyàn wa ti máa rí ẹ̀kọ́ kan tàbí òmíì kọ́ nínú gbogbo nǹkan tẹ́ ẹ ṣàlàyé yìí, tẹ́ ẹ ṣe lẹ́yọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Èmi gan-an, ẹ̀yin ló tọ́ sí tòótọ́. Olóyè, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ nípa mọ́gàjí, ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe kí mọ́gàjí kó bọ́ sí orí oyè míì bíi oyè jagun?
Ọgbọ́n ni a ti sọ níjọ́ tí wọ́n bá ti fìyàn jẹ mọ́gàjì ní òun àtàwọn aráalé rẹ̀ àtàwọn tó bá fẹ́ràn ó máa sọ pé Ọlọ́run jẹ́ kó o gbé oyè wọlé bàbá rẹ̀.
Gbé wọlé bàbá rẹ̀. Ẹ ṣé,
So gẹ́gẹ́ bí ó dẹ̀ ṣe wà ní ètò Ìbàdàn, mọ́gàjì Olúbàdàn tó bá wà ń bẹ̀, mọ́gàjì lè pé ìgbà èyí tó bá wu Olúbàdàn tó wà lórí ìtẹ́ ló lè yàn tí àlàfo bá ti wà.
Tálàfo bá ti wà.
Vacancy ní either apá Olúbàdàn line or Balógun line.
tàbí ti Balógun.
So tó o bá jẹ mọ́gàjì, tó o hùwà re, tó o gbé Ìbàdàn sókè, tó o tọ́jú ẹbí,
Tó tọ́jú agbègbè
tó o tọ́jú agbègbè, tó o fi ìfẹ́ hàn sí kábíyèsí Olúbàdàn, tó o fi tẹríba sí ọ̀dọ̀ àwọn olóyè àgbà àti àwọn ìyálóde, tó wá jẹ́ àsìkò rẹ Bá ní ẹ̀yọ́, torí èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n fi mí jẹ mọ́gàjì ilé bàbá mi, ilé Oyètúnjí Olúndẹ̀gún, ẹ̀rín òpójológun, alàsàsàrè bíi ìjà ní ilé oyè SW 2/486, Ìsàlẹ̀ Ìjẹ̀bú, Ìbàdàn.
Láyé ṣí sílẹ̀. Bàbá o.
Wọ́n fi mí jẹ mọ́gàjì ní November 1994.
Ah, ọjọ́ ti pẹ́ náà.
Pẹ̀lú gbogbo akọ èdè ìbò ń pè ní popularity, akọgun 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 Lẹ́kan Àlàbí. Ọdún 8 ni mo fi ṣe mọ́gàjì ní ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí Olúbàdàn Ọba Yunusa Bankole Ọládọjà Ògúndípẹ̀ Arápásọwù kìnínní, ọ̀run náà fi mí joyè Jagun Olúbàdàn ní December 14, 2002. Nítorí náà kò ń ṣe nǹkan tó yìnbọn ń pè ní automatic o. Òun mo sọ fẹ́lẹ̀ kan, mo ní mọ́gàjì lè gbé, ó lè pé, ó lè gbé ó lè pé 1,000.
Yóò ṣiṣẹ́ tọ́ ni.
Èyí tí Olúbàdàn bá fẹ́ torí pé eléyìí oyè tọ́ sí ni wọ́n máa ń fi joyè o.
Ó yanyọ.
So tó bá ti wá bọ́ sórí ètò pè ní jagun, ìbáàjẹ́ jagun Olúbàdàn, ìbáàjẹ́ jagun Balógun, But irú ibi tèmi wà, jagun Olúbàdàn, òun ni màá fi ṣàpẹẹrẹ.
Balógun.
Ọwọ́ kọ̀ọ̀kan jẹ jagun.
Téèyàn bá ti kúrò mọ́gàjì tán, yóò bọ́ sí jagun.
Jagun ní ìgbésẹ̀ kínní. Ìgbésẹ̀ 22 ní ń bẹ ní apá ti Olúbàdàn. Ìgbésẹ̀ 23 ní ń bẹ ní ti Balógun. So ó wàá di àjíálẹ́yìn jagun, ó jẹ bàdà, ààrẹ oníbọn, gbọ̀ǹká, àrẹ́gbẹ́ ọmọ, òòtá.
Òòtá.
Òòtá, lágùnà, ààrẹ àgò, ayingun, aṣáájú, ìkọlàbà, ààrẹ alásà, àgbákin, ẹ̀kẹfà, máyẹ̀, abẹsẹ̀, ẹ̀karùn-ún, ẹ̀kẹrin, aṣípa, òsì, ọ̀tún.
Bàbá. Ọ̀nà jìn.
Ìyẹn ní ti Olúbàdàn láì ọ̀tún Olúbàdàn. Tó wá gbé orí adé wá sáyé, yóò wá di Olúbàdàn. Bákan náà ló wà ní ti Balógun, mo ṣe ń kà fún ẹ yẹn, ṣùgbọ́n 23 ní tiwọn, nítorí pé Balógun yẹn ó ní ọ̀gá àwọn Balógun line. So lẹ́yìn tó bá jẹ ọ̀tún Balógun, wọ́n á ṣẹ̀ wá jẹ Balógun ní tí wọ́n fi lé kan àti Balógun o àti Olúbàdàn line o.
Wọ́n ṣẹ̀ wá jẹ
Olúbàdàn tó bá wà ní orí ìtẹ́, kádé pẹ́ lórí rẹ̀, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ rẹ̀, kó pẹ́ kánípò Balógun ló fi dé Olúbàdàn. Tóun bá ti pẹ́ lórí ètò bá gbéṣẹ̀, kíní àwa lọ sọ́dọ̀ àwọn Olúbàdàn.
Olúbàdàn.
Tó yẹ pé Olúbàdàn ni ó fi di Olúbàdàn, tóun náà jọba tó pẹ́, tádé pẹ́ lórí, tí bàtà pẹ́ lẹ́sẹ̀, tìlú tòrò, tó bá ti wàjà, á padà sí ọ̀dọ̀ Balógun, tó yìnbọn ń pè ní alternate. Tí Balógun bá jẹ nísìn, àwọn ọ̀tún ló máa kàn Olúbàdàn.
Bẹ́ẹ̀, Olúbàdàn jẹ.
Tó yẹ pé ọ̀tún Olúbàdàn ló jẹ, àwọn Balógun ló máa kàn.
Balógun ló máa kàn. Ẹ ṣé. Mo rí kà nínú àkọọ́lẹ̀ kan pé ẹgbẹ́ mẹ́rin ló wà nílẹ̀ Ìbàdàn. Eléyìí tá a rí ẹgbẹ́ Olúbàdàn, ẹgbẹ́ Balógun, ẹgbẹ́ Sẹ́ríkì, Ẹgbẹ́ ìyálóde, ẹ dákun, ẹ bá mi ṣàlàyé nísìnyí. Ẹ ti sọ ti Olúbàdàn, ẹ ti sọ ti Balógun, èwo ni ti ìyálóde àti Ṣẹ́ríkì?
Àwọn baba ńlá wa, àwọn èèbó kọ́ ló la Ìbàdàn lójú o.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ò mọ̀.
Èèbó kọ́ ló la Yorùbá lójú o.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ètò tá a ti ń sọ látàárọ̀ yìí ṣe èèbó èdè o. Ìgbà tí èèbó gorí odò tán débí, wọ́n kọ̀wé sí ìlú wọn lọ́hùn pé ẹ wá gbà wá. Àwọn táwọn mọ̀ rí nílẹ̀ Yorùbá yìí tí wọ́n mọ̀ yàtọ̀ pé civilized people, àwọn baba ńlá wa nọ́mbà wíwùn. Ṣé wàá rí Ìbàdàn tí mo sọ fún ẹ pé jagunjagun ni wá láti gbà wáṣẹ̀? Ṣòro àwọn obìnrin, àwọn ni wọ́n máa ń kó oúnjẹ lọ sójú ogun fáwọn baba ńlá wa tí ń jagun àti gbogbo nǹkan tó máa máa lò. Wọ́n wá wò pé àwọn obìnrin wa yìí náà wọ́n mà kẹrẹ, ẹ jẹ́ ká fáwọn náà lóyè. Wọ́n fi ń joyè ìyálóde. Ìyálóde ni ọba obìnrin lábẹ́ Olúbàdàn. Òun náà sì láwọn olóyè lábẹ́ rẹ̀.
Àmọ́ àwọn ò lè jọba.
Ọkùnrin níjọba ní.
Kí ló fi wá ṣe?
Ó ẹ̀bẹ́ náà ìbọn ti tó fún yín, ìyálóde ńkọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin lẹ̀ ń tọ́jú lé.
Ṣé ìyálóde òun èèyàn kan ló lẹ́tọ̀ọ́ sí i, àbí sáwọn náà ní ìpele ìpele?
Wọ́n lọ́mọ lẹ́yìn. Ọ̀tún ìyálóde ń bẹ, balógun ìyálóde ń bẹ, òsì ìyálóde ń bẹ, yóò náà wálẹ̀ báwọn. Àwọn náà ń gòkè ní.
Ìpele mélòó wà ní tiwọn?
Bíi tí a náà ni.
Ah, nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Ìbàdàn. Èwo wà ní ti Sẹ́ríkì?
Wọn fi yẹn sí mi lẹ́nu o, ìmọ̀ kankan pa yín o. Tí wọ́n fi sí mi lẹ́nu lèmi ti sọ o. Mo ti dárúkọ ọ̀tún Olúbàdàn, mo dárúkọ Balógun, mo sì dárúkọ ìyálóde. Ìmọ̀ yín o.
Wọ̀nyí ọ̀dà. Bákan náà mọ̀ wípé lẹ́sẹẹsẹ lóye jíjẹ ńlẹ̀ Ìbàdàn láti ìṣísẹ̀ kínní, ìkejì, ìkẹta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí tó jẹ́ kí oyè Ìbàdàn ní jíjẹ kó rọrùn. Ǹjẹ́ wọ́n á ṣeé ṣe kí wọ́n gbé oyè fún olóyè kan?
Wọ́n lè ṣe ń bò míì o, wọn ò ṣe rí níyì o. Bá a sì ti sọ látàárọ̀ náà, ìwọ náà ti rí pé ètò nìbàdàn ń lò ó.
Bẹ́ẹ̀ni.
Àyànmọ́ ni o. Kì í sọ̀rọ̀ owó o, kì í sọ̀rọ̀ ọlá o, kì í sọ̀rọ̀ agbára o, kì í sọ̀rọ̀ ọjọ́ orí o. Ọmọ tẹ̀lé àwọn ọ̀gá aṣáájú rẹ ni o, àwọn ọmọ ẹ̀yìn rẹ náà wọ́n mọ tẹ̀lé ọ ní o.
Ẹ ṣé, olóyè Lékan Àlàbí, mo dúpẹ́ wípé a pè yín, ẹ wá sórí ètò Òkè Ìbàdàn. Ṣùgbọ́n mo wá fẹ́ kẹ́ ẹ tiẹ̀ bá mi gba àwọn èèyàn níyànjú, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, pé ká má gbàgbé àṣà, ká má gbàgbé ilé, ká máa gbé Yorùbá yìí, ká máa gbé lárugẹ. Ẹ dákun, ẹ bá mi gba àwọn èèyàn yànjú.
Ẹni tó bá gba Ọlọ́run gbọ́, tó bá gba Ọlọ́run gbọ́, yóò gba iṣẹ́ ọwọ́ Ọlọ́run, yóò gbàgbọ́, yóò sì máa ṣe ẹ̀tọ́ àyẹ́sí fún un. Tó bá gbà pé Ọlọ́run ló dá òun àti ẹ̀yà òun, torí Ọlọ́run ló dá ẹ̀yà Yorùbá, ẹ̀yà Ìjọ, ẹ̀yà Tápà, Ìgbìrà, Haúsá, àwọn ará odò ẹsẹ̀ odò. Òun náà ló dá àwọn tó ń pè ní Scott, àwọn ará Scotland. Òun ló dá àwọn ará ilẹ̀ Saudi, Arabu, English, Mexican, gbogbo ẹ̀yà tí ń bẹ lágbàáyé, Ọlọ́run ló dá wa. Ó dá àwọn Júù. Ó wá fún ẹ̀yà kọ̀ọ̀kan ní àṣà wọn tí wọ́n ń pè ní tradition and culture. Ṣé o wá rí lábẹ́ ìtàn pè ní àṣà yẹn tó ń jẹ́ tradition and culture, òun ó dàbí agbòòrò ìyẹn umbrella. Lábẹ́ rẹ̀ ó ní èdè abínibí, mother tongue. Torí pé Yorùbá làwa, ètò tó ń ṣe ń sìn Yorùbá ló fi ń sọ. Àwọn kan náà, rédíò kan nísìn ní Kenya, wọ́n máa lo èdè tiwọn. Ní Ghana, wọ́n máa lo èdè tiwọn, Twi, ewé ìbáàsì jẹ́. Ní Russia, wọ́n máa lo èdè wọn. Ọlọ́run náà ló wá dá ẹ̀yà kọ̀ọ̀kan. Lẹ́yìn èdè mother tongue yẹn, ó wá tó fún wọn ní oúnjẹ, orin àti ijó, ẹ̀wù wíwọ̀, orúkọ jíjẹ́, àṣà, philosophy, ìgbàgbọ́.
Jíjẹ́.
A ṣe ìdánwò pẹ̀lú ẹnikẹ́ni o. Ṣùgbọ́n ó wá fún Yorùbá ní nǹkan tó lé tí wọ́n ń pè ní ọmọlúàbí.
Ọmọlúàbí.
Ọmọlúàbí ìyẹn ti kó gbogbo ẹ̀ pọ̀. Nítorí wá mú ọmọ ẹ̀yà orílẹ̀-èdè kan tó wá fẹ́ kọ̀yìn sí ètẹ́ pé baba ńlá baba àti ìyá ìyá ńlá rẹ̀ ni wọ́n bí wọn sí ọlọ́mọ.
Nítorí náà ẹ má sọ fáwọn èèyàn pé ẹ má wulẹ̀ pàrọwà fún ẹnikẹ́ni. Ẹ má pàrọwà fún Chinese pé kó gba àṣà wọn gbọ́. Tó bá jẹ́ ọmọ ọkọ Chinese ni, ẹ ní sọ fún un. Tẹ́sí mọ̀ pé ah, Chinese nílé. Tó bá jẹ́ ọmọ ọkọ Irish, àwọn tán wá láti Ireland ní Dublin, ẹ kò dìgbà tẹ́ bá wá ń pàrọwà fún un. Ẹbí ìṣe àwọn baba ńlá àti ìyá ńlá rẹ̀ ni. Ọmọ àlè ní kọ ìdí síta tí tọ̀ lé o. Ọmọ ọkọ ìkọ̀dí sílé ìtọ̀ ọ̀tá ni o.
Bẹ́ẹ̀ni.
Kí kálukú wo ibi tí wọ́n ti bí ìyá bàbá ńlá òun o. Tó bá fẹ́ sọ pé òun ò fẹ́, kó máa rántí pé òun tàpá sí ìran rẹ̀ nù àtọ́lọ́hun tó dá ìran rẹ̀ o.
Eléyìí lèmi náà máa fi rọ ti tọmọdé tàgbà. Ẹ jẹ́ ká mú ìṣẹ̀lẹ̀ wa, ká mú lọ́kùnkúndùn, ká gbé lárugẹ, títorí pé òrìṣà tá a bá ń sìn tá a bá fi tí ọmọ wa lọ́wọ́, pípa báyìí ni ó parun. Ẹ dákun, ẹ má jẹ́ kí èdè Yorùbá kó parun. Ibi.